Ṣe mí yẹ. Ilé ògo mọ̀ bọ́ lọ́wọ́ mi. Ẹni bá sọ ilé ògo nù, onítọ̀hún yóò kábàámọ̀, yóò sọkún gidi. Oore ọ̀fẹ́ rẹ̀ kà mí yẹ.
Olúwa mi ṣàṣe mí yẹ. Kí ilé ògo máa bọ́ lọ́wọ́ mi. Ẹni bá sọ ilé ògo nù, onítọ̀hún yóò kábàámọ̀, yóò sọkún gidi. Oore ọ̀fẹ́ rẹ̀ kà mí yẹ.
Tá bá fagbára káká gbólódodo la. Níbo ni ẹlẹ́ṣẹ̀ yóò yọjú sí? Oore ọ̀fẹ́ ni mo ń béèrè, kẹ́ṣẹ̀ máa borí mi. Bàbá dákun jẹ́ n mórí délé.
Dákun jẹ́ n mórí délé.
Olúwa mi ṣàṣe mí yẹ.
Mo ń pòǹgbẹ fún ilé rẹ̀.
Kí ilé ògo máa bọ́ lọ́wọ́ mi. Ẹni bá sọ ilé ògo nù, onítọ̀hún yóò kábàámọ̀, yóò sọkún gidi. Oore ọ̀fẹ́ rẹ̀ kà mí yẹ.
Ọ̀pọ̀ ènìyàn ló jáde ní Íjíbítì. Wọ́n lọ sí Kénáánì ilẹ̀ ìlérí. Ṣùgbọ́n ó ṣe ní lánàá òdùn ní yéyé. Ọ̀pọ̀ wọn ló parẹ́ ságìjù.
Olúwa mi ṣàṣe mí yẹ.
Jésù mi dákun dábọ̀.
Kí ilé ògo máa bọ́ lọ́wọ́ mi. Ẹni bá sọ ilé ògo nù, onítọ̀hún yóò kábàámọ̀, yóò sọkún gidi.
Yóò sọkún o.
Oore ọ̀fẹ́ rẹ̀ kà mí yẹ.
Aginjù láyé búburú tá wà yìí.
Ọlọ́run ṣàánú mi.
Rótẹ̀jẹ̀ rẹ máa jẹ́ ń ṣègbé síbẹ̀.
Má má jẹ́ ń ṣègbé o.
Gbogbo ohun tó lè gbé ní sànlẹ̀ ló ń bẹ níbẹ̀. Bàbá dákun kó mú mi yege.
Wá mú mi yege bàbá.
Olúwa mi ṣàṣe mí yẹ. Kí ilé ògo máa bọ́ lọ́wọ́ mi. Ẹni bá sọ ilé ògo nù, onítọ̀hún yóò kábàámọ̀, yóò sọkún gidi. Oore ọ̀fẹ́ rẹ̀ kà mí yẹ.
Òkùnkùn láyé yìí jẹ́ ṣe mọ́lẹ̀ fún mi. Má jẹ́ kókùnkùn ó borí ọkàn mi.
Olúwa mi.
Mo ti pinnu tọkàntọkàn láti tẹ̀lé ọ. Mú mi dúró nínú ìfẹ́ rẹ.
Olúwa ràn mí lọ́wọ́.
Olúwa mi ṣàṣe mí yẹ. Kí ilé ògo máa bọ́ lọ́wọ́ mi. Ẹni bá sọ ilé ògo nù, onítọ̀hún yóò kábàámọ̀, yóò sọkún gidi. Oore ọ̀fẹ́ rẹ̀ kà mí yẹ.
Jerusalem ìlú ayọ̀ lọ́kàn mi fẹ́, níbi táwọn mímọ́ yóò wà títí ayé. Jésù dákun mú mi débẹ̀ lópin ayé, kí lè bá wọn kọrin níbẹ̀ títí ayé.
Jerusalem ìlú ayọ̀ lọ́kàn mi fẹ́, níbi táwọn mímọ́ yóò wà títí ayé.
Orí mi, bàbá mímọ́ olùgbàlà ṣe mí yẹ. Kí n lè jọba pẹ̀lú rẹ ò nílé ògo.
Jerusalem ìlú ayọ̀ lọ́kàn mi fẹ́. Níbi táwọn mímọ́ yóò wà títí ayé. Jésù dákun mú mi débẹ̀ lópin ayé. Kí n lè bá wọn kọrin níbẹ̀ títí ayé.
Ẹlẹ́ṣẹ̀ tí kò yí padà kò ní lè lọ.
Kò ní lè lọ.
Ọ̀rẹ́ dákun fẹsẹ̀ sílẹ̀ kò yí padà.
Jésù rọ̀ ẹ́ o.
Fàyè rẹ fún olùgbàlà tó kú fún ọ o. Kò lè bá Jésù jọba o ní kẹ́yìn.
Jerusalem ìlú ayọ̀ lọ́kàn mi fẹ́. Níbi táwọn mímọ́ yóò wà títí ayé. Jésù dákun mú mi débẹ̀ lópin ayé. Kí n lè bá wọn kọrin níbẹ̀ títí ayé.
Bàbá pásítọ̀ ronú rẹ̀ wò, ṣé o ṣe tán? Wòlíì dákun yẹra rẹ̀ wò, sódọ́gbọ́n sí i. Àbámọ̀sá ni yóò gbẹ̀yìn lọ ṣàtúnṣe. Kò lè bá Jésù jọba ò ní kẹ́yìn.
Jerusalem ìlú ayọ̀ lọ́kàn mi fẹ́. Níbi táwọn mímọ́ yóò wà títí ayé. Jésù dákun mú mi débẹ̀ lópin ayé. Kí n lè bá wọn kọrin níbẹ̀ títí ayé.
Alágbèrè kankan
Kò ní débẹ̀.
Apanilẹ́kúnjayé.
Kò ní débẹ̀.
Pásítọ̀ tó ń ṣẹgbẹ́ awo.
Kò ní débẹ̀.
Wòlíì tó lọ dọ́gbọ́n sí i.
Kò ní débẹ̀.
Àfọ̀rọ̀kẹ́lẹ́ banijẹ́.
Kò ní débẹ̀.
Àfi bàbá ronú pìwàdà tí wọ́n ṣàtúnṣe. Jésù yóò wẹ̀ṣẹ̀ wọn kúrò, wọn ó sì dọmọ. Àwọn pẹ̀lú yóò ní ayọ̀ ní kẹ́yìn.